Ẹ káàsán o, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. Mo tún dé bí mo ṣe ń dé o. Mo tún dé bí ṣe ń dé. Mo fẹ́ kẹ́ fetí balẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ. Wọ́n ní Lagos State ti pass Sharia law, Sharia bill into law, torí pé wọ́n fẹ́ kí North, káwọn northerners kan support presidential ambition Tinubu. Ẹ̀yin ará Lagos State, wọ́n ti kùn yín lórun ni àbí wọ́n gbé nǹkan jẹ fún yín? Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ wà láàrin Èkó, Sharia law, ẹ dẹ̀ ní chọ́ọ̀chì, wọ́n ń gbé Sharia law wá bá yín. Ẹ ṣàfẹ́ ṣe wọ́n Nàìjíríà yìí. Ṣe pé ti jẹ̀bi Ọlọ́run? Wọ́n gbé Sharia law láti Zamfara wá, wọ́n gbé wá bá yín lẹ́kọ̀ọ́ torí pé Tinubu, ẹ fẹ́ support ambition Tinubu. Tí yín ti bá yín o. Àti pásítọ̀ ni, even ìwọ ìmáàmù tó péré ní Yorùbá, ṣé Sharia law ó support ẹ̀? Ẹ̀yin people yìí, kí ló dé ná? Ṣé ayé Tinubu ní gbogbo yín wá ní, àbí bẹ́ẹ̀ mẹ́ pé bẹ́ẹ̀ wọ́n ṣépè fún wa àwa Yorùbá bí kàkọ́ ṣáà máa tẹ̀lé Haúsá, nǹkan tó bá tí Fúlàní bá sọ òun ní ká máa ṣe, nígbà tí kì í ṣe pé wọ́n fi àgbọ̀ ọ̀dẹ̀rọ̀ wá? Wọ́n gbé Sharia law wọ Lagos, of all states, Lagos State. Ah, ẹ̀yin people yìí, ẹ ti gungi kọjá ewé o. Tinubu, ọ̀rọ̀ tí ò ní sọ, ìbínú Ọlọ́run, ó ṣàfẹ́ tọwọ́ bojú Ọlọ́run ṣá, nítorí pé o fẹ́ jẹ president yẹn, o ready láti sọ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ bọ́n tiẹ̀ jẹ́ bí ètò ìjàrẹ́ Yorùbá ṣáà ló ń sọ, àbí Fúlàní ló bá yẹ ẹ̀sùn ni tó ṣàfẹ́ tà wá? O fẹ́ fi okùn ẹran, o fẹ́ fi sí wa lọ́rùn, o fẹ́ fà wá lé Fúlàní lọ́wọ́. Olúwa ò ní gbà fún ẹ o. Ò ń lọ tẹ́ni o, Tinubu. Ohun tó ń ṣe yìí, ò ń lọ tẹ́ni, ò ń tọwọ́ bojú Ọlọ́run. O fẹ́ gbé sàríà wá sẹ́kọ̀ọ́. In the first place, o kì í ṣọmọ Èkó. Wọ́n ṣe gbé Tinubu lé ẹ lọ́wọ́. Ṣé bó ní conscience, o mọ̀ pé o kì í ṣe Tinubu, àfi tó bá pẹ́ ọmọ àlè ní ẹ́. But in the first place, ọmọ wo ló máa ná orúkọ bàbá tiẹ̀ tó máa ná orúkọ bàbá oníbàbá lòun fẹ́ jẹ́? Ọmọ àlè ní ẹ̀ nà. Ó ń ṣe ọmọ Èkó, ṣùgbọ́n gbogbo àràkàrà tó lè dá ní Ìrágbìjí, gbogbo ẹ̀ ló fẹ́ máa dá lẹ́kọ̀ọ́. Ẹ̀yin ọmọ Èkó, ẹ má sùn para o, ẹ dìde ńlẹ̀ o, kí Tinubu kó tó gbé ọrùn yín, kó tó gbé fún Fúlàní pé kó máa gé Sharia. Ṣé gbogbo yín lè support Sharia, àbí kò sí onígbàgbọ́ ní láàrin Èkó? Ìmàle nìkan ló wà ń bẹ̀. Mo lẹ́bi tán jẹ́ màlè, wọn ò lè ever support Sharia láíláí. Ẹ̀yin ọmọ Èkó, ẹ dìde o, ẹ dìde o. Ẹ̀yin kò sọ́kọ́, ẹ̀yin mo dílẹ̀, ẹ dìde o. Ẹ̀yin arómirẹ́, èmi ò mọ bí tó ṣe yín o. Ẹ̀yin kò sọ́kọ́, ẹ dìde. Tí kì í máa ṣe pé wọ́n ṣépè fún yín, ẹ kàn gbé Sharia wá, ẹ dẹ̀ gbà lọ́wọ́ wọn, ẹ gbà tọwọ́ tẹsẹ̀. Tọ́ bá tiẹ̀ ṣe secretly, wọn ò pè yín, kán béèrè lọ́wọ́ yín pé ṣe fẹ́. Táwọn ọmọ yín bá wọ ṣòkòtò ń sìn, wọ́n máa fún wọn lẹ́gba. Tọ́ bá lóyún tí wọn ò lọ́kọ, wọ́n ní kán lọ gé wọn lọ́rùn. Tí yín ti bá yín lẹ́kọ̀ọ́ tẹ́ bá jẹ́ kí Sharia wọbẹ̀, tí yín ti bá yín ń láti jẹ́ pé nǹkan kan ní Tinubu ń ṣe fún yín tó sọ gbogbo yín dárìndè táwa fẹ́ di mùmú kalẹ̀. Tinubu ó ní kán sign Sharia law, kán máa gbé wá, sanwó ogbó, sanwó okú. Ìbànújẹ́ ló máa fi ṣe ọdún yìí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ass licking tó ń ṣe fún Tinubu, ó máa dópin, torí pé Ọlọ́run máa gbé ìbànújẹ́ wọnú ilé ẹ̀. Gbogbo àràkàrà tó ò lè dá, tó bẹ̀rẹ̀ sí ní dá lẹ́kọ̀ọ́, torí pé ó pe rẹ̀ governor, ó mọ̀ pé kò tọ́ sí ẹ o, ó mọ̀ pé governor yẹn ò tọ́ sí ẹ lóòótọ́, ó jẹ́ ìbànújẹ́ ló máa fi ṣèyókù. Ní ìtókù tó fẹ́ ṣe, ó máa fojú sunkún nǹkan tó da lọ́wọ́ ẹ̀, ó máa sọ nǹkan tó dànù. Tí gbogbo yín ya wèrè, tí Fúlàní sọ yín di mùmú kalẹ̀, aṣọ máa lè ló pọ̀ nù yín. Fúlàní gbé sàríà wá sẹ́kọ̀ọ́, Tinubu ò kì í ṣọmọ Èkó. Ẹ gbẹ̀gbá lọ́wọ́ wọn, ẹ gba sàríà lọ́wọ́ wọn. Ládùúgbò gbogbo ohun tó ti ṣe, Wọ́n ti gba gbogbo dúkìá bàbá yín, gbogbo ilé yín ni Fúlàní ti gbà lọ́wọ́ yín. Wọ́n sọ yín di mùmú, wọ́n sọ yín di ẹran tó ń kokùn sí lọ́rùn. Wọ́n wá ń gbé sàríà bọ̀, ẹgbẹ́ tọwọ́ tẹsẹ̀. Mo mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe lọ́n ṣe ní kọ̀rọ̀, àwọn tó mọ̀ nù yín mọ̀. Gbàjàbíàmílà, ìwọ wà ní House of Senate, ṣé federal ló wà bí state? Ibikíbi tó bá wà, wàá gbọ́n pa ẹ̀. Ó dẹ̀ lọ́mọ Èkó ni ẹ́, ọmọ àlè ni ẹ́. Gbàjàbíàmílà, ọmọ àlè ni ẹ́. At least tí tabajọ́ ọmọ ìyá àti bàbá máa júwèé lọ pẹ̀lú ọdún 6. Ọmọ àlè ni ẹ́. Ìyẹn pé gbogbo ohun tí Fúlàní ń fẹ́ lẹ́fẹ́ bá fẹ́ wọ́n, Nàìjíríà lẹ́fẹ́ kú sí, ibẹ̀dẹ̀ lẹ́ máa kú sí. Bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, ẹ̀yin Ọlọ́run máa fi ṣe ètùtù tá a máa fi dé ilẹ̀ lérí. Ẹ mọ ohun tí o kéré jù, ìwọ Gbàjàbíàmílà, o lọ sí primary school lọ́fẹ̀ẹ́. Ṣé primary school wà ń bẹ́ẹ̀ sìn? Ìwọ àti Tinubu kan dára tó wù yín. Ẹ máa rí ìbínú Ọlọ́run o. Gbogbo ohun tó bá wù yín tẹ́ lè ṣe. Àṣegbé kò sí fún ẹnì kankan nu yín, àṣepamọ́ ló wà. Tí Ọlọ́run bá máa mú ọmọ ẹyẹ bọ̀ lápò à ń garùn, ibi tí a wà yẹn lọ́run máa mú pàṣẹ yín wá bá yín. Àwọn ìyàwó yín, inú wọn ń dùn pé ẹ̀yin fáńdáfáńdá, ẹ̀ ń gbé ikú lé orí àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Èkó, àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá. Wọ́n dẹ̀ lábíàmọ́ làwọn, abiyagba ni wọ́n. Gbogbo èrò tó ń gbà fún ọmọ ọlọ́mọ, ó máa padà sí orí gbogbo yín. Ẹ fẹ́ máa mú jẹ kẹ́ máa jẹ́rán ènìyàn nítorí pé ìfẹ́ ní ambition, ṣùgbọ́n ẹ fẹ́ kí àwọn ọmọ ọlọ́mọ kan ní ambition. Ẹ ní mérò kò délé o. Táláàárọ̀ bá ní kó da fún yín, alálẹ́ ò ní jẹ́ kó sunwọ̀n fún yín. Fún gbogbo wàhálà tẹ́tẹ́ ń fún wa, fún wàhálà tẹ́ ń fún àwọn ọmọ aláìní, ẹ̀yin ti wá dolówó. Tinubu, bàbá ńlá bàbá ẹ mélòó ló lówó nu wọn? Tí bàbá ńlá bàbá ẹ bá lówó, ṣé ò ní wà proud láti jẹ́ orúkọ bàbá ẹ? Bí Ṣàngó Tẹ̀dó náà pè é ní, bí Ṣàngó Túndé náà pè é, o ò lè jẹ́ orúkọ àwọn tó bí ẹ. Wọ́n wá gbé Tinubu lé ẹ lọ́wọ́, fẹ́ máa fi dára kàrà, ó ti borúkọ lórúkọ jẹ́. Ọ̀rọ̀ ẹ̀ ò lè dayọ̀ níwájú Ọlọ́run o. Ibi tó dẹ̀ ń lọ yẹn, inú mi dùn pé wọ́n fi Fúlàní tiẹ̀ lẹ́yìn. Wọ́n ṣe ṣe fún Abíọ́lá, tí ẹ̀gbọ́n máa wọ́ọ̀sì ju yẹn lọ. Ṣóṣì ń tọ̀ lé ni, ó máa máa ṣu sára, wàá máa ṣu sára tí gbogbo ayé máa máa sá fún ẹ. Àárọ̀ ẹ ti da, alẹ́ ò lè sunwọ̀n. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ. Àárọ̀ ẹ ti da, ó jẹ governor, ó jẹ senate, ó jẹ gbogbo ẹ̀, ó kó gbogbo ẹ̀ jọ. Ọmọ àlè ẹ, 6 by 4 tí gbogbo ayé tó ń gbé sínú kòtò, 6 by 4 ló máa wà. O ò lè lo 12 feet by 6, 6 by 4 náà ni. So kó fi gbogbo ọ̀rọ̀ ilé ayé kọ̀rọ̀ jọ, aṣèré ẹ̀ mẹ́ni tó máa jẹ́ ẹ mẹ́ni tó máa jẹ́ o. Ẹ máa kó jọ, ó ti dìdàkudà, ó péré ní millionaire, ó dàbí wèrè, ó dàbí àjẹkù ẹ̀bà ẹ, ó dàbí èkúté ilé tí òrò ń jẹjẹ pẹ̀lú gbogbo mílíọ̀nù, pẹ̀lú bílíọ̀nù tó ń gbé wá báyìí lé. Olórí burúkú ènìyàn ni, ọmọ àdánù nìyẹn, bàbá àdánù nìyẹn, wọ àpọ̀dà burúkú, òpònú, olójú yọbọ. Ìbànújẹ́ ló máa fi ṣe ọdún yìí o, torí gbogbo ìbànújẹ́ tó ń kó bá ìyá àti bàbá àtọmọ ní orílẹ̀-èdè Nàìjíríà fún àwọn ọmọ Yorùbá, Ọlọ́run máa san ní ẹ̀san ibi. Ó máa pàdé ìdààmú tó ju ìdààmú lọ, torí òun fún gbogbo àwọn ọmọ Yorùbá ní ìdààmú. Òun gbẹ̀mí wa sókè, ó ṣe ń gbẹ̀mí wa sókè ẹ̀ẹ̀méje, ìlọ́po lọ́nà ẹ̀ẹ̀méje lọ́lọ́run máa gbẹ̀mí ẹ̀ sókè. Ọ̀rọ̀ mi ò fẹ́ pọ̀ lálẹ́ yìí, ṣùgbọ́n ẹ̀yin ọmọ Èkó, ẹ la ti yín lẹ̀. Wọ́n ti gbé sàríà wọ Lagos o, wọ́n ti gbé sàríà wọ Lagos o. Ẹ dìde kẹ figagbága o. Gbogbo ohun tó ń gbé wá, tó ń gbé wìrì lórí bẹ́ẹ̀ ni pé wọ́n ti nà yín lókun tòbí yìí. Ọ̀rọ̀ yín fàkíyèsí o. Èmi ò mọ ohun tó dé tí ẹ ń ṣe bí ẹni pé wọ́n ọ̀nà nǹkan mọ́ yín lórí. Gbogbo ohun tí Tinubu bá gbé wá, gbogbo ẹ̀ lẹ́ ń gbà lọ́wọ́ ẹ̀. Sọ́ba yín wí ni. Ọ̀rọ̀ yín gbàdúrà o. Àdúrà tí mo ń lọ fún yìí, ẹ̀yin gan ni máa kúnlẹ̀ ni máa gbàdúrà lé lórí, torí pé ó dàbí ẹni pé mẹ́ńpọ́n ikùn mọ́ẹ̀kọ́ fún yín ni. Ńṣe lẹ́ ń ṣe bẹ́ẹ̀ tí ẹ̀ mọ̀ ń tẹ̀ ń ṣe mọ́ láàrin Èkó yẹn. Tinubu ti gba gbogbo ilẹ̀ bàbá yín, ó ti gba gbogbo ilé yín lọ́wọ́ yín.
Gbogbo bí tẹ́tí ń jẹ, tẹ́tí ń mu, owó tó yẹ kó máa fi kọ́ hospital, kó fi kọ́ ilé ìwé fáwọn ọmọ yín, gbogbo ẹ̀ ní Tinubu ti sọ tiẹ̀. Ẹ̀ dẹ̀ dákẹ́, ẹ̀ ń wò. Ọmọ Ọ̀ràgbìjì ní Tinubu. Ẹ ṣàánú ara yín. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣàánú ara yín, ẹ ṣàánú àwọn onílẹ̀, kẹ́ má jẹ́ kó ń kọ́ ẹ̀yìn sí yín. Ẹ gbádùn o. Mo sọ̀rọ̀ láti pè yín sọ pé ẹ gbádùn, ẹ̀yin ọmọ Èkó. Ọmọ Èkó ni mí, ọmọ Ìsàlẹ̀ Èkó ni mí o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń hùwà yìí, bẹ́ẹ̀ ni pé wọ́n ti gba kọ́kọ́rọ́ orí yín, wọ́n ti lọ sọnù. Kó má yà á jẹ́ pé inú omi lọ́ lọ sọ kọ́kọ́rọ́ orí yín sí, tí gbogbo yín ṣe bí akídanidání. Tinubu náà ló wá di Àmọ̀tẹ́kùn sí yín lọ́rùn àbí báwo, tí gbogbo yín dẹ̀ wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ lọ́pọlọ lórí mọ́? Ẹ̀yin ọmọ Èkó, ẹ dìde o, kẹ́ dìde o. Ẹ má jẹ́ kí Tinubu kó fọwọ́ pa bàṣírà mọ́ yín lára. Tinubu rádaràda, rédèrèdè, jàtìjàtì, jàtàjàtà yẹn, jaga wèrè, jaga bandit, jaga useless. Òun ló ń pàṣẹ fún yín, lẹ́dẹ̀ ń fò, ló ń sọ pé kẹ run, tẹ́ ń sọ pé how many miles? Ah, ẹ̀yin ọmọ Èkó, ojú tì mí. Ṣe mọ́ sọ pé Èkó ò gbàgbàkúgbà ni? Ṣùgbọ́n nísìnyí ẹ ti gba ìgbàkúgbà. Ẹ̀yin náà ń pè ní Èkó gbàgbàkúgbà. Ó ti kó aróko dé. Ẹ ti kó Tinubu àtàwọn ọmọ wèrè assassin ẹ̀. MC Olúọmọ ló fẹ́ jẹ next governor l'Ékòó. Tí yín ti bá yín, ẹ̀yin ọmọ Èkó, tí yín ti bá yín o, ó ti bá yín. Tí Tinubu bá gbé sàríà wọ kínní wo, ẹ̀jẹ̀ bàbá ńlá yà Fúlàní á pa tó ń bì sílì sí yín lára. Ọ̀rọ̀ mi ò kò ní jù báyìí lọ. Ẹ̀yin ọmọ Èkó, ẹ dìde o, ẹ dìde o. Tán bá lagi mọ́ yín lórí, tán sọkùn tòbí mọ́ yín lórí, ẹ lọ ka Psalm 35 kojú yín là o. Ẹ lọ ka Psalm 24 kojú yín, kẹ wó gbogbo géètì òṣì dànù, kẹ dìde ńlẹ̀, kẹ má jẹ́ kí Tinubu kó pa bàṣírà mọ́ yín lára, àtẹ̀yìn àtàwọn ọmọ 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 yín. Ah, ẹ sọ Tinubu dọlọ́run. Tinubu ń bẹ̀yìn lẹ sọ dọlọ́run ní gbogbo yín ń gbọ̀n lé lórí. Bàbá tí ò lè bọ́lẹ̀ lórí step, tí ò lè gòkè, ẹ ó sọ̀rọ̀ tí àgbọ̀n tó ń sọ ẹ kò burú o. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lẹ́nu ọtí. Ẹ dìde. Ọlọ́run má jẹ́ asun oorun kú l'Ékòó. Ẹ̀yin ọmọ Èkó, ọ̀rọ̀ yín gba àdúrà, àdúrà gidi. Ó gbà àwẹ̀, kì í ṣàdúrà nìkan. Ọlọ́run á bá yín dá sí i. Èmi ń lọ ná, ó tún dìgbà kan. Ẹ ṣé o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí